Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó kà wá yẹ láti rí ọjọ́ tòní. A sì tún fi àkókò yìí rán wa létí ibi a ti ń tẹ̀síwájú ní àkókò Lẹ́ǹtì, ká máa pín in fún àwọn ará wa nílé àti lájò, kí a sì máa fi ọ̀rọ̀ náà ṣe òdiwọ̀n ayé wa. Ọwọ́ agbára Ọlọ́run yóò sì máa gbé wa ró ní orúkọ Jésù.
Àmín Jésù.
Orí ọ̀rọ̀ wa fún ti ọjọ́ tòní ni tí a pèsè sílẹ̀ fún ìlò Olúwa. Ibi kíkà wa sì ni Ìhìnrere Lúùkù orí 1 láti ẹsẹ̀ 26. Ìjà tẹríba fún àdúrà. Ọba olóore wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore rẹ nínú ayé wa lọ́jọ́ tòní. Gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ìrìn àjò tòní, a fi ohun gbogbo lé ọ lọ́wọ́, gba ìṣàkóso.
Àmín.
Wá ṣamọ̀nà wa.
Àmín.
Wá máa tọ́ ìṣiṣẹ́ wa.
Àmín.
Kọ́ wa láti ṣe ìfẹ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Ìhìnrere Lúùkù orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 26. Ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí a ń pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí a ń pè ní Jósẹ́fù, ti ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà sì máa jẹ́ Màríà. Áńgẹ́lì náà sì tọ̀ ọ́ wá, ó ní, àlàáfíà, ìwọ ẹni tí a kọjú sí ṣe ní oore, Olúwa pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nítorí ọ̀rọ̀ náà. Ó sì rò nínú ara rẹ̀ pé, irú kíkí kí ni èyí? Áńgẹ́lì náà sì wí fún un pé, má bẹ̀rù, Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Sá sì kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ, ìwọ sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun ó pọ̀, ọmọ ọ̀gá ògo jùlọ ni a ó sì máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì nípẹ̀kun. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí á ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tíì mọ ọkùnrin? Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára ọ̀gá ògo jùlọ yóò ṣíji bò ọ́. Nítorí náà, ohun mímọ́ ni a ó ti inú rẹ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Sì kíyèsí, Èlísábẹ́tì ìbátan rẹ, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀. Èyí sì ní oṣù kẹfà fún ẹni tí à ń pè ní àgàn. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Màríà sì wí pé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkòrí ẹ̀kọ́ wa wípé tí a pèsè sílẹ̀ fún ìlò Olúwa. Gẹ́gẹ́ bí àkòrí yìí, ohun kan tí ó kọ́ wá sọ́kàn wa ni pé Màríà, arábìnrin tí a kà nípa rẹ̀, ó jẹ́ ọmọ tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ìlò rẹ̀ láàárín ọ̀pọ̀ àwọn omidan, láàárín ọ̀pọ̀ àwọn ọmọbìnrin. Ọlọ́run yàn án láti jẹ́ ohun èlò tí Jésù Kristi yóò gbà wá sínú ayé. Áńgẹ́lì Gabriel ṣe àbẹ̀wò sí Màríà yìí láti kéde ìròyìn ayọ̀ nípa yíyàn án láti jẹ́ ìyá olùgbàlà wa Jésù Kristi. Ohun ńlá ni, oore ọ̀fẹ́ ńlá ni láti jẹ́ ìlò fún Ọlọ́run, láti jẹ́ ohun èlò fún iṣẹ́ Olúwa. Àwọn tó bá sì ń jẹ́ ohun èlò fún iṣẹ́ Olúwa, a ò gbúdọ̀ fi ayọ̀ fọ́ ọ, torí pé láàárín ọ̀pọ̀ èrò lè a ti yàn wá. Nítorí pé a sì yàn wá láàárín ọ̀pọ̀ èrò, a ò gbúdọ̀ fi ìgbéraga ba oore ọ̀fẹ́ náà jẹ́. Ṣe iṣẹ́ náà tí Ọlọ́run gbé rán ọ, kí orúkọ rẹ kó ba lè wà títí láé. Tẹ́ bá wo ìgbé ayé Màríà, kò sígbà tá ó bá ka Bíbélì tàbí tá ó bá sọ nípa Jésù tàbí tá ó bá sọ nípa ìyìn rere tá à ní dárúkọ Màríà, nítorí pé kí ni? Ó jẹ́ ohun èlò fún Olúwa. Nítorí pé ó yọ̀ǹda ara rẹ̀ láti jẹ́ ohun èlò fún Olúwa. Nínú àṣà Yorùbá, wọ́n máa ń sọ wípé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ó dáni lójú wípé ara Màríà balẹ̀ láti kọ́ ẹ̀kọ́ ilé. Ó dá mi lójú wípé ara rẹ̀ tún balẹ̀ láti kọ́ ẹ̀kọ́ nígbà tí ìgbàgbọ́. Ìdí nìyẹn tí Ọlọ́run fi rí ìgbé ayé rẹ̀ láàárín ọ̀pọ̀ àwọn omidan tó ń bẹ lákòókò tirẹ̀, láàárín ọ̀pọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin tí ń bẹ lákòókò tiẹ̀, tó fi jẹ́ òun gan ni a yàn. Ìgbé ayé rẹ̀, ìhùwàsí rẹ̀, ìṣesí rẹ̀ Àti ìwà ìgbọ́ràn rẹ̀, ó mú orí Ọlọ́run wú láti rí pé arábìnrin kékeré yìí yóò wúlò fún ohun tí a fẹ́ ṣe, yóò wúlò láti jẹ́ ohun èlò ààyò tí a ó máa sọ nípa rẹ̀, tí a ó máa kà nípa rẹ̀, tí ó sì jẹ́ pé nípa rẹ̀ ni olùgbàlà aráyé yóò ti wọnú ayé wá. Nítorí náà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Ọlọ́run fi síwájú wa lónìí wípé ká pèsè ara wa sílẹ̀ fún ìlú Ọlọ́run gẹ́gẹ́ bí Màríà náà ti pèsè ara rẹ̀ sílẹ̀, ìwọ náà pèsè ara rẹ sílẹ̀ fún ìbùkún, pèsè ara rẹ sílẹ̀ fún láti jẹ́ ohun èlò ìbùkún fún ẹlòmíràn. Ní jíjẹ́ ohun èlò ìbùkún fún ẹlòmíràn, ìwọ náà yóò di alábùkún fún. Ìdí nìyẹn tó jẹ́ pé ìkíni tí Màríà kọ́kọ́ gbà ni pé alábùkún fún ni ìwọ. Ó sì jẹ́ ìbùkún fún ẹlòmíràn torí pé nípa rẹ̀ ni a ti bí olùgbàlà aráyé. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa ṣàwárí ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Oore ọ̀fẹ́ ló ṣàwárí ayé Màríà tí ó fi jẹ́ ohun èlò fún Ọlọ́run. Mo sì gbàdúrà fún ọ bó ti ń gbọ́ mi tó sì ń wò mí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ọ yẹ fún ìbùkún, tí ó mú ọ yẹ fún àǹfààní, tí ó mú ọ yẹ fún ìgbéga àti ìtẹ̀síwájú yóò ṣàwárí ayé rẹ lórúkọ Jésù.
Àmín Jésù. Ó ṣeni láàánú pé púpọ̀ nínú àwọn ènìyàn ni ó máa ń pàdánù ọjọ́ ìbẹ̀wò wọn nítorí wọn kò lè rí Ọlọ́run nípa àṣẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípasẹ̀ ìwàásù, nípa ìmọ̀ràn àtòkèwá. A ó rí i pé lọ́jọ́ tá a bẹ̀ Màríà wò, ó ra àánú gbà ni, kò pàdánù títí rẹ̀. Mo sọ sínú ayé ìwọ tó ń wò wá lákòókò yìí, ò ní pàdánù àkókò ìbẹ̀wò rẹ lórúkọ Jésù.
Àmín.
A ó rí i pé Màríà ń dáhùn ní ọ̀nà tó tọ́ nípa gbígba ọ̀rọ̀ Ọlọ́run ní ẹsẹ̀ 38 gbọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ẹ̀rí pé ẹni tí kò mọ ọkùnrin bímọ, bóyá èyí ìbá jẹ́ ohun ìgbàgbọ́, kì bá jẹ́rù ìgbàgbọ́ rẹ̀ sókè. A ò rírú ẹ̀rí, ṣùgbọ́n Màríà nígbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn. Òun gan béèrè pé báwo ni ó ṣe rí bẹ́ẹ̀. A ó sì rí i pé áńgẹ́lì yẹn dá lóhùn wípé ẹ̀mí mímọ́ yóò ṣe kíni, yóò bà lé e. Bákan náà ni ó fi òtítọ́ inú béèrè nípa ohun tí kò yé. Ìwà àmúyẹ yìí ṣọ̀wọ́n láàrin àwọn ènìyàn tí wọ́n máa ń dákẹ́ nínú àìní òye nípa àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Tá ò bá ní òye nípasẹ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, a nílò láti ṣe kíni, láti ṣe ìwádìí rẹ̀. A nílò láti tún máa tẹ̀síwájú láti béèrè lọ́wọ́ àwọn tó ṣe kíni, tó ní òye rẹ̀. Bí áńgẹ́lì yẹn ṣe jí iṣẹ́ yẹn fún Màríà, kò yé e, ṣùgbọ́n ó béèrè pé báwo ni nǹkan yìí yóò ṣe rí bẹ́ẹ̀. A ó sì rí i pé áńgẹ́lì yẹn ṣe kíni, ó tọ́ sọ́nà. Màríà jẹ́ obìnrin tí ó fi ẹnu rẹ̀ jẹ́wọ́ àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run wí fún un ní ẹsẹ̀ 37. Bákan náà ni ó jẹ́ wúńdíá bí ó tilẹ̀ ti ní àfẹ́sọ́nà. Ìwà àmúyẹ tí kò wọ́pọ̀ mọ́ ní àwùjọ wa lónìí. Ó ṣe àfihàn ìwà àmúyẹ wọ̀nyí ní ọ̀nà tí ó tọ́ nítorí tí ó fẹ́ àkànṣe ojú rere láti ọ̀run wá. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín. Lẹ́ẹ̀kan sí kí n tún fi kọ́lọ́fín kan hàn wá. Tá a bá sọ nípa tí a pèsè sílẹ̀ fún ìlò Olúwa, ó tún tọ́ka ohun kan, ìyẹn ni iṣẹ́ tí àwọn òbí Màríà ṣe.
Tí wọ́n ṣe lé lórí.
Ta ló pèsè Màríà sílẹ̀ fún ìlò Olúwa? Iṣẹ́ tí àwọn òbí rẹ̀ ṣe, ẹ̀kọ́ tí wọ́n kọ́, àbójútó tí wọ́n fún, àti onírúurú ọ̀nà tí wọ́n gbà ṣàbójútó wípé ó dúró nínú ìfẹ́ Ọlọ́run. Èyí ló mú kí ó yẹ, ló jẹ́ kó di ẹni àmúyẹ fún ìlò Olúwa. Àwọn òbí lónìí, mo pè wá níjà láti ṣàbójútó àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí òbí lórí àwọn ọmọ tó ń bẹ lábẹ́ àkóso wa. Mo gbàdúrà ẹ̀yin òbí, ẹ ò ní jẹ̀bi lórí àwọn ọmọ yín.
Àmín.
Ìbá ṣe pé Màríà pàdánù irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, àwọn òbí rẹ̀ ní ìbá jẹ̀bi lórí rẹ̀. Nítorí náà, ṣùgbọ́n nítorí pé wọ́n ṣe ojúṣe wọn láti bójútó, ìdílé wọn rí àánú gbà. Nípa wọn, ọmọ wọn Màríà ó di ọ̀kan láàárín ọ̀pọ̀lọpọ̀ wúńdíá tí Ọlọ́run ṣíjú àánú wò, tí áńgẹ́lì yẹn láti sọ fún pé alábùkún fún ni ìwọ láàárín àwọn obìnrin. Kì í ṣe òun nìkan ló wà láti kó tiẹ̀, ṣùgbọ́n láàárín ọ̀pọ̀ èrò òun ni a yàn. Olúwa yóò yàn ọ́ fún rere.
Àmín Jésù.
Yóò yàn ọ́ fún ìbùkún lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Olúwa yóò yàn ọ́ fún ìgbéga lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Nígbà tá a bá sì ń yàn ọ́, má ṣe fayọ̀ fọ́, má fayọ̀ bàjẹ́. Nígbà tí Màríà rí ojú rere yìí, kò fayọ̀ bàjẹ́. Ó kíyè sára, ẹ̀rù tilẹ̀ bà á wípé ṣé kinní yóò wá pọ̀ jù mí lọ.
Ṣùgbọ́n torí pé oore ọ̀fẹ́ Ọlọ́run ti wà fún, ó là á já, ó di ẹni ògo, ó di ìbùkún tí ń rọ̀jò ìbùkún sórí ayé ẹlòmíràn. Mo sì gbàdúrà ire rẹ, ayọ̀ rẹ, ìpín rẹ nínú ìrìn àjò tọ̀sẹ̀ yìí kò mà ní tàsé rẹ lórúkọ Jésù.
Àmín.
Mú ara rẹ yẹ fún ìlò Olúwa. Mú ara rẹ yẹ láti jẹ́ ìbùkún fún ẹlòmíràn. Nípa bẹ́ẹ̀, ìwọ náà yóò di alábùkún fún. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì ṣàwárí ayé rẹ.
Àmín Jésù Kristi.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa, ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run nínú ìrìn àjò wa, tó bẹ́ẹ̀ kí a lè fi àpẹẹrẹ ìgbé ayé mímọ́ rẹ hàn, ká lè jẹ́ àpẹẹrẹ tó dán mọ́rán láti ṣe atọ́nà ìwà bí Ọlọ́run fún ẹlòmíràn. Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.